Ìbà wọn tó nílé ayé, ìbà wọn tó nílẹ̀. Ìbà òbò tó ṣe pàtàkì tí ò ní jọ, ìbà òbò tó gbẹ́jọ́ pọ̀npọ̀n hànú. Ìbà òbò onírun ọ̀yẹ̀wò alákòóyọ̀ méjì àbí tó funfun lẹ́nu. Olójú kan tí kì í wọ̀ tún wò sí, ànàrọ́jà ajá tán arọ̀ jẹjẹ. Ìbà rẹ ni mo ṣe.
Làfúkì.
Olódùmarè ẹjọ́ ojú mi ṣe. Ìbà rẹ olùdá oko.
Dáre Adédayọ̀, Làfúkì onípẹ́pẹ́yẹ sọnù. Adésànyà Fúnkẹ́ Táíwò Ọmọ́wùnmí, ẹ káàbọ̀. Ìbàrẹ̀ o, aṣẹ̀dá òbò, ìwọ lọ̀rọ̀ rẹ yé o, ìwọ lọ̀rọ̀ rẹ yé o. Ìbàrẹ̀ o, olùdá ògo.
Olúwa ló dá ẹ̀pọ̀n.
Bẹ́ẹ̀ ni.
Okó òun ọyàn.
Ọkọ òbò òun ọyàn.
Ẹ̀sìn kan ò pé ká má dóra.
Ẹ̀sìn kan ò pé ká má dóra wa.
Ìbàjẹ́.
Àwa má ní tí mọ̀ ní ọ̀rọ̀.
Olúwa ló dá ẹ̀pọ̀n. Okó òun ọyàn.
Oko òbò. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ̀ ń tẹ red red, ẹ̀yin tẹ̀ ń tẹ red red yẹn, tí bá lọ mú yín, ẹ máa kúrò lórí. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ̀ ń tẹ red red, ẹ̀yin ọkùnrin lẹ̀ ń tẹ red red. Ẹ̀yin èèyàn mi, ẹ máa ṣe òwà nílọ, ẹ má jọ flag ètò yìí o. Àwọn ọkùnrin ló ń tẹ red red.
Gbogbo ara mo ṣe kìkì àṣẹ fún nílé oko.
Àwọn ọkùnrin ló ń tẹ red red.
Ó wá fi àṣẹ nílé òbò pamọ́ sábẹ́ akọ.
Àwọn ọkùnrin ló ń tẹ red red.
Oko ẹnu òun ọwọ́ nìkan ní mọ́bò ó lè. Àmọ́ gbogbo wọn Olódùmarè dá sábẹ́ abo ní mọ́kò dìde. Olúwa ló dá ẹ̀pọ̀n.
Oko òbò òun ọyàn. Ẹ̀sìn kan ò máa pé ká má dóra wa, ẹ̀sìn kan ò pé ká má dóra wa.
Ẹ sọ̀rọ̀ sókè. Olúwa ló dá ẹ̀pọ̀n. Oko òun ọyàn.
Oko òbò wọn yàn.
Ẹ̀sìn kan ò pé ká má dóra.
Ẹ̀sìn kan ò pé ká. Ṣẹ́rí àwọn àjẹ́.
Mo sí fọ́bọ̀ sí àná nọ́nà. Jáná bí kìkìnà àbá kìkì kì í wọlé. Tó bá máa jẹ́ kó já àdán ní kì mú fi kí kò só dáadáa àbá jìnnà ká kó jáda.
Iye oko mi bá wà ó bọ̀lẹ́. Ṣàgbìn dákun má pariwo.
Ṣàánú ajé.
Jẹ́ kí aka mi ká sálẹ̀. Ṣàròjù dúró má dúró dúró. Ah. Dúró má yẹ̀ dí. Dúró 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 dúró.
Bí oko mi bá wọnú oko rẹ̀, ṣàgbìn dákun má pariwo.
Máa gbin, má má pariwo.
Kí oko mi ká sálẹ̀.
Wọ́n gbọ̀nsẹ̀.
Ṣàròjù dúró máa yẹ kí dúró.
Èmi ò mọ wọ́n tẹ red red ní àwọn kan.
Ọmọge London, ọmọge London wá ṣeré ọmọ. Ọmọge London, ọmọge.
It's gonna be a quick one. Ẹ kúrọ̀lẹ́. Akọ́dá ayé o, ìbà rẹ ni mo ṣe, olùdá oko, olùdá òbò, olùdá ẹ̀pọ̀n, olùdá idán, olùdá ọmú. Ìbà rẹ ni mo ṣe o, òòṣà òkè ìgbàjúbà mi, ìbà rẹ ni mo ṣe. Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, kú dédé wòye, káàbọ̀ sórí abala ètò yìí. Ẹ akó àná pé ètò ẹní yìí, orí ètò tá a ṣe náà ni mo ṣì wà, but màá correct àwọn nǹkan kan. Ṣáájú, mo kọ́kọ́ dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Nígbà tí màá fi jí lénìí, àwọn èèyàn kan ti credit account mi lọ rẹpẹtẹ ní Nàìjíríà. Àwọn nǹkan tó tún wá jọ mí lójú nípa àwọn tó fún mi lówó jù, àwọn tó wà nínú àwẹ̀ lóbìnrin ni. Mo dúpẹ́ lọ́wọ́ yín, oní 200,000 níwájú Ọlọ́run àti èèyàn, oní 50,000, oní 30,000, oní 100. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọwọ́ yín á máa ròkè, àpò yín ò ní gbẹ. Gbogbo bẹ́ẹ̀ ṣe appreciate mi, Ọlọ́run ọ̀run á bá mi appreciate yín bẹ́ẹ̀. Ọlọ́run bí tẹ́ ti mú owó yẹn o, àbòdí ní tolókun, àbòdí ní tọlọ́sà.
Àṣírí olóko kì í tú, àṣírí yín ò ní tú, ajé ò ní wọ́n nínú ilé yín. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Yìnyínyìnyín kẹ́ni lè ṣe mí. Gbogbo wa ń jẹ Ọlọ́run ló lè ní àní tá a bá dúpẹ́ àná àrí mi ìgbà fi ń jẹ Ọlọ́run ló lè ní. Ní tí mo tún wá fẹ́ sọ ṣèkejì ẹ̀ ni wípé níwájú Ọlọ́run àti ènìyàn tí máa jíyàn ayé mi fún ní ọjọ́ ìkẹyìn, ṣóò tí mo ṣe lánàá, kò sí obìnrin kankan tó pè mí tó fi ẹjọ́ ọkọ ẹ̀sùn mi lọ́tọ̀, yàtọ̀ sí gbogbo nǹkan tí wọ́n ṣe tí àwọn obìnrin pè mí tí wọ́n sọ ní orí ètò lánàá. Ẹ obìnrin kankan, yàtọ̀ sí nǹkan tí mo máa ń mú wá nípa obìnrin tó ọkùnrin tó ń na obìnrin àti ètò tiẹ̀ wá jẹ́ kó rí mi spark. Ẹ rí pé mo ti ń ṣe ọ̀rọ̀ abuse yẹn like 2 weeks ago or 3 weeks ago before kí lady tó kú lánàá àbí níjẹta yẹn tó kú. Ìyẹn ló tún wá trigger mi gan. Mo fi Ọlọ́run Ọba ṣẹlẹ́rìí, nítorí látàrí show tí mo ṣe lánàá, àwọn obìnrin kan pè mí tí wọ́n sunkún. Wọn lọ́kọ wọn mú ẹrù wọn ló jáde nílé. Wọn ló sọ wípé àwọn ti wá rojọ́ fún mi, wípé gbogbo ẹjọ́ àwọn làwọn ti wá rò fún mi. Níwájú Ọlọ́run àti ènìyàn, kò sóbìnrin kankan tó wá ro ẹjọ́ ẹ̀ fún ẹjọ́ ọkọ ẹ̀ fún mi. Èmi kàn ṣe show tèmi ni. In fact, obìnrin kan pè mí nírọ̀lẹ́, ó ń sunkún. Ṣé òun ti bá mi sọ̀rọ̀ rí òun láti lọ bú pé ọkọ òun, wípé ìjà gidi ló bá òun jà, pé òun ti lọ rojọ́ òun fún TNT, pé gbogbo nǹkan tí mo sọ lánàá, ọ̀pọ̀lọpọ̀ ní ó dàbẹ́ ni pé mò ń bá wọn gbélé. Òun ló dífá fún àkọlé show èní wípé ẹjọ́ lọ. Ìgbà tí ò lọ nǹkan, kí ló ṣe? Tí nǹkan méjì ni mo fìpò yẹ kó ṣẹlẹ̀ lánàá. Ọkùnrin tó bá gbọ́ show tí mo ṣe lánàá, tí kò sóbà, tí kò túbá, tí kò padà sọ wípé òun kọ èṣù àti iṣẹ́ ọwọ́ ẹ̀ sílẹ̀, kó dẹ̀ lọ túbá fún ìyàwó ẹ̀, kí iyán ẹ̀ du àtúgún, kí ọbẹ̀ ẹ̀ du àtúnṣe. Tí ò bá ṣe bẹ́ẹ̀, tó padà wá sílé, tó wá mú ẹrù ẹ̀ tó jáde, tó bẹ̀rẹ̀ sí ní fìtìnà tí ẹ̀ pé ó ti lọ rojọ́ fún mi jọ nítorí Ọlọ́run, ìwọ obìnrin, blessing in disguise. Níṣẹ́ ló yẹ kó lọ gbé ọpẹ́, kó lọ dúpẹ́. Ọkùnrin tó bá wọnú ilé lánàá, kàkà tó máa fi bẹ́ẹ̀, ṣùgbọ́n tó wá fi show yẹn bẹ́ẹ̀ fa wàhálà wípé o ti wá rojọ́ fún mi, ìwọ tó dẹ̀ wá tìtorí ẹ̀ tó mú ẹrù ẹ̀ tó jáde, tó bá padà wá, má jò wọlé mọ́. Lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run bẹ́ẹ̀ ti èṣù mọ́lẹ̀, Ọlọ́run bẹ́ẹ̀ ti èṣù jáde. Gbogbo ọkùnrin tó bá padà wọlé lánàá, tó wá padà wá bẹ́ẹ̀ jà wípé ṣe ló wá rojọ́ fún mi ni mo fi ṣe show tí mo ṣe lánàá yẹn, kàkà tó máa bẹ́ẹ̀, tí ò bẹ́ẹ̀, tí ò dẹ̀ sọ wípé òun máa yíwà padà, tó tún wá ń bẹ́ẹ̀ fa wàhálà pé ṣe ló lọ rojọ́ fún mi, ó wá tìtorí ẹ̀ ó kó aṣẹ ó jáde, má jẹ́ ó wọlé mọ́. Tó bá ti wá díjọ́ Sunday, n tó mọ̀ ọ́ sìn, bóyá mọ́ṣáláṣí ló mọ̀ ọ́ lọ, lọ yan sàká, kó lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run bẹ́ẹ̀ kórí burúkú jáde nínú ilé ẹ̀. Tó bá jẹ́ pé chọ́ọ̀chì ló ń lọ, lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run bẹ́ẹ̀, Ọlọ́run fojú aṣebi wọn dẹ̀ bẹ́ẹ̀ tí jáde. Tí ọkùnrin yẹn bá ti wá fúnra rẹ̀ jáde, má jò ó padà wọlé mọ́, má jò ó padà wọlé mọ́. Ọkùnrin tó bá lè ṣe bẹ́ẹ̀, tó ní show tí mo ṣe yẹn ṣe ló wá rojọ́ fún mi, tó wá bẹ́ẹ̀ fi fa wàhálà, tó ní òun ni mò ń bá wí, ó yẹ orú ọkùnrin yẹn, ẹranko ni, kò yẹ kó máa bá gbé. Ọkùnrin yẹn ò yẹ kó jẹ́, kò yẹ kó ẹni tó jẹ́ ọkọ ẹ. Àṣìgbé ọkọ, àṣìgbé ọmọ wọ́ọ̀dù ni, àṣìwọ́ ọkọ ni wọ́n obìnrin wọ̀. Ìdààmú ọkọ, ìdààmú ló fẹ́, àṣìgbé ló gbé, ó fọkọ ìyá ló fẹ́. Tó bá ti gbé aṣọ ẹ̀ tó ti lọ, jẹ́ kó máa lọ, má jò padà wọlé mọ́. Bọ́n bá gbẹ ẹ, tó bá bẹ̀ ẹ sọ wípé kó lọ gbarú ẹ̀ fọmọ ẹ̀ pé wò ó, èpè ní kó máa gbẹ́ni tó bá padà sọ pé wọ́n fẹ́ bá yín. Má jọ parí ìjà yẹn, má jọ parí ìjà irú yẹn. Ọkùnrin tó bá lè torí pé òun gbọ́ show lọ́dọ̀ mi lánàá, tí ò wá bẹ̀bẹ̀, tó wá tìtorí ẹ̀ fìtìná tiẹ̀, tó wá gbé ẹrù ẹ̀ tó jáde, má jọ padà wọlé ẹ̀ mọ́, má jẹ́ kó padà wọlé ẹ̀ mọ́. Marriage ò suppose láti máa bà ẹ́ nínú jẹ́. Fear of the unknown ló ń ṣe yín. Ibi tó ti dúró, ibẹ̀ ló ti máa bẹ̀rẹ̀. Jẹ́ kí n sọ fún ẹ, má jẹ́ kí àyè ẹ já láti bọ́ síta tó bá wà nínú abusive marriage. Má jẹ́ kẹ́rù bà ẹ́, nítorí wípé Ọlọ́run tó ń ṣe ọbẹ̀, Ọlọ́run tó ń ṣe ọbẹ̀ kò kúrò nídìí àrò ẹ̀. Má jẹ́ kí ẹ̀rù bà ẹ́ láti kúrò nínú abusive marriage. Má jẹ́ kí ẹ̀rù bà ẹ́ láti sọ pé níbo ló ti fẹ́ bẹ̀rẹ̀.
Ọlọ́run tó ẹyẹ ò níṣàsùn, ẹyẹ ń jẹ, ẹyẹ ń mu. Bye bye to yẹyẹ husband. Any husband tó bá wọlé lánàá tó fi show yẹn bá ẹ jà, tí ò bí ẹ, tí ò bẹ́ẹ̀, yẹyẹ husband ni. Jẹ́ kó máa kórí burúkú lọ, jẹ́ kó máa kó ṣì lọ, jẹ́ kó máa kó lọ, má jẹ́ kó padà sínú ayé ẹ mọ́. Irú show àná yẹn, ẹni tó bá ní etí, ẹni tó bá ní etí, ó yẹ kó fúnra ra ẹ̀, kó bá kó pe ẹ̀dọ̀ inú àti ìfun inú ẹ̀, kó bá a sọ̀rọ̀, kó dẹ̀ rọra change, kó lọ bẹ̀bẹ̀. Ṣùgbọ́n tí ọkùnrin ò bá ṣe bẹ́ẹ̀ lórí iṣu àná yẹn, jọ nítorí Ọlọ́run, jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Ṣé wá rí ẹ̀yin obìnrin tẹ́ ń pè mí, tẹ́ ń sunkún, irú nǹkan báyìí ló ṣẹlẹ̀ sí mi, lágbájá ló ṣẹlẹ̀ sí mi, ó ti sún un, ó ti ṣe kíní kan? Wọ́n ní ìjọ́ tí wèrè bá ti mọ̀ pé wèrè lòun, ìjọ́ náà ni wèrè ara ẹ̀ sàn. Marriage tó wà tí kò add any, ṣé marriage tí ò add value sí life ẹ, marriage tí ò bẹ sanwó school fees ọmọ, marriage tí ò bẹ ṣe nǹkan kan, marriage tí ò tó yẹ pé tó bá ń sunkún inú ẹ̀ ń dùn ni, jẹ́ kọkùnrin yẹn máa lọ. Bójọ́kùnrin náà ló nírú obìnrin bẹ́ẹ̀, jẹ́ kó máa lọ. Mo rí kan nǹkan kan tẹ́nìkan kọ lórí lady tó kú yẹn. Ó ní kí àwọn obìnrin, ó ní káwọn ọkùnrin ẹ àwọn ọkùnrin máa ṣọ́ra kọ́ má lọ fẹ́ nagging woman, ipe kọ́ má fẹ́ nagging woman torí kọ́ má lọ dáràn. Ẹni tó sọ̀rọ̀ yẹn, mo fìpò sick. Ẹ mọ nǹkan tí mo ṣe sọ bẹ́ẹ̀? Kò sí obìnrin náà láyé yìí tó máa lóhun ò nag, including me. Kò sí obìnrin náà nílé ayé yìí tó lè jẹ́ saint tó máa lóhun ò ní nag. Bákọ̀ ṣe máa ń nag ó yàtọ̀ síra wọn, bàdẹ̀ ṣe máa ń tẹnumọ́rọ̀ yàtọ̀ síra wọn. Ọkùnrin tó bá lóun fẹ́ obìnrin tí ò ní nag, kó kúkú remain single, kó má fẹ́ yàwó láyé. Kò sóbìnrin nílé ayé yìí, bí gbogbo ayé yìí ṣe, àti pásítọ̀ o, àtọmọ ọjọ́ o, àti anybody tó bá jóbìnrin, wà nag, torí pé kò sí perfect ọkùnrin, kò dẹ̀ sí perfect obìnrin. Ìyá kan náà dẹ̀ bí yín, different orientation lẹ́ni, different background ni. So ẹ máa nag, ẹ máa dádì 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 kó tó dodidi. Dádì dádì yẹn kò yẹ kó wá kó ya nínà wá ni. Bọ̀ yí pé obìnrin kan wà láyé tí ò ní nag, bàbá láàárọ̀ ni. Ọkùnrin tó bá lóun fẹ́ fẹ́ ìyàwó tí ò ní nag, kó remain single, kó má fẹ́ ìyàwó láyé. Kò sóbìnrin tí ò ní nag. Akọ̀ máa a máa kí ni nagging? Kó tẹnu mọ́rọ̀, kó máa ṣáà máa kùn, kó máa pàkó ọ̀rọ̀ sọ. A máa ń mú ẹnu mọ́rọ̀ jura wa lọ ni. Kò sóbìnrin tí ò kí ń ṣe é. So àtobìnrin tó make comment yẹn kò kí ń ṣe saint, nítorí pé tóun náà bá rẹ, ẹ mọ̀ pé tí nǹkan bá ṣẹlẹ̀, gbogbo àfẹ́. Èmi kò ń ṣe saint, èmi kò níwà tèmi lọ́wọ́. Gbogbo àwọn obìnrin náà la níwà tó lè yí ọkùnrin lórí lọ́wọ́. A sọ pé saint ni wá, a kò ní kẹ́ máa wò ó ṣe fún wa pé kẹ́ má máa bátà emotion wa ni. Ẹ jẹ́ kí n sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín lénìí. Obìnrin kan pè mí lénìí, mo mọ̀ pé ó máa wà lórí show yìí, kó dẹ̀ máa gbọ́ dáadáa. Ó sunkún, ó lọ́kọ ń wá sílùú òyìnbó. Ó nígbà tọkọ máa gbàwé, ó ló fẹ́ òyìnbó. Ó ló dẹ̀ ṣàlàyé fún un pé ó fẹ́ fòyìnbó gbàwé ni o. Ó ló fẹ́ òyìnbó, ó ló dẹ̀ bí ọmọ kan fóyìnbó. Òyìnbó bí ọmọ kan fún un, ó fi gbàwé o. Ó ní kó ká tó wí ká tó fọ̀, ó ló tún ti fẹ́, ó ló tún ti bímọ kejì. Ó lóun wá sọ fún pé kí ló dé, báwo lọmọ kejì ṣe jẹ́, ṣe bọ́mọ kan ló fẹ́ fẹ́? Mo ní òrí po selfish. Òyìnbó tọkọ ẹ fi gbàwé, so kó fún lọ́mọ kan kó dẹ̀ máa lọ. Ṣé ọkọ ẹ máa sọ fún pé nǹkan fẹ́ bímọ kan kó máa lọ ní? So tó bá lóyún mi, kò ní kó lọ ṣẹ. Wàá gba káńpẹ́, o ti níyàwó mi, ọkọ ẹ ti níyàwó mi, ẹ ti pé méjì nìyẹn. Òyìnbó wá bímọ mẹ́ta. Tọkọ bá dẹ̀ ti lọ́mi, ọkọ á ní girlfriend mi bẹ́ẹ̀. Tí ò bá ti gbé wálé, ìwọ obìnrin, má lọ yanjú ràn. Tí ò bá fi wọ̀n ẹ́, má tọpinpin, má lọ wo fóònù ẹ̀. Eléyìí kọjá àyè ara ẹ̀. Ìyẹn fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ́kọ l'abroad, tẹ́ rò bóyá wọ́n ń pick owó nílẹ̀, wọ́n pick owó ńlẹ̀. Ọkùnrin yìí fẹ́ sí Nàìjíríà, inú ilé ọkùnrin yẹn ló ń gbé, ò sanwó ilé. Ọmọ ẹyọ kan ló sì bí. Ó wá ń fún ẹ ní ₦45,000 lóṣù, ó dẹ̀ ń sanwó school. Yàtọ̀ sí ₦45,000 yẹn, ó ń sanwó school. Ó dẹ̀ wà nínú ilé, ó sanwó ilé. Jọ nítorí Ọlọ́run, ọkùnrin yẹn the best ni lórí igbá, ó yẹ kó máa bọ́ ni. Nígbà tó sọ fún mi, mo ní ó ń fún ẹ ní ₦45,000 lóṣù, ó sanwó ilé, ó dẹ̀ ń sanwó school, kí ló expect kó ṣe? Àwọn ọmọ mẹ́ta míì wà tó ti bí. Owó tó ń gbà ń bíbà, ṣó mọ̀ pé ó máa pín láàrin ọmọ tí àtàwọn ọmọ mẹ́ta yẹn? Èló ni kókó ẹ̀? Ṣé wo ò ṣiṣẹ́ ni?
Nígbà tó fún wọn ní ₦45,000 lóṣù, tó dẹ̀ tún gbé nínú ilé lọ́fẹ̀ẹ́, tó sanwó ilé, ó sanwó ilé, inú ilé ọ̀fẹ́ ló ń gbé, ó dẹ̀ fún ẹ ní ₦45,000 lóṣù, ó dẹ̀ tún sanwó school. Èmi ò gba ₦45,000 lóṣù rí níjọ́ tí mo ti wọlé ọkọ. Kódà mi gba 40,000 rí níjọ́ tí mo ti wọlé ọkọ. Mo dẹ̀ sì wá ń bẹ̀. Mi ò gba ₦40,000 ní oṣù rí níjọ́ tí mo ti wọlé ọkọ dọ́là. Mi ò gbà rí. Mo dẹ̀ ṣì ń appreciate tí mo gbà. So tí ọkùnrin kan bá ń fún ẹ ní ₦45,000 lóṣù, tó dẹ̀ ń bẹ sanwó school ọmọ, tó dẹ̀ ń gbé nínú ilé ọ̀fẹ́, kí ló tún èwo làyọjú náà? Ó wá sọ fún mi pé òun ló ń lọ wo fóònù ẹ̀, òun lọ rí pé ó chat pẹ̀lú obìnrin kan, ó chat pẹ̀lú obìnrin kan, nǹkan kan. Òun wá rí, òun wá fi bàjá. Mo ní ṣé kó má chat pẹ̀lú obìnrin ni? Nàìjíríà nìwọ wà, London lọkọ wà, ó wà ní Nàìjíríà, ó wá ń fa wàhálà pé ó ń chat pẹ̀lú obìnrin ní London. Ẹni tó jẹ́ pé tó o bá ti dé, kó fojú ẹ̀ mọ́ra, kẹ́ ẹ dóra yín, ní tó bá fún ẹ kó fún ẹ, kó dẹ̀ fojú ẹ̀ mọ́ra, kí ló tún wá? Nísìn oyún kejì ti wà nú ẹ̀. Bọ̀bọ́ yẹn ti sọ fún pé wàhálà ẹ ti pọ̀ jù, ó yá, tó bá ti di September, òun ò ṣe mọ́, kó máa lọ. Ó wá ní kí ni kó ṣe? Mo ní kí ló máa ṣe? Wọ́ ló fúnra rẹ̀ dálé ẹrú náà. Ó rí, ìwọ ló lọ wo fóònù ẹ̀. London ló wà, ìwọ wà Nàìjíríà, ó dẹ̀ ń fún ẹ ní ₦45,000 lóṣù, ó wà nínú ilé tó kọ́, ó tún bẹ́ẹ̀ sanwó school ọmọ. Ó mọ̀ pé each time tó bá ti dé, tó ti ń gbé, ó ti lọ wo fóònù, tó wá ń fi ọ̀rọ̀ fóònù yẹn fa wàhálà, ó ń ti bọ̀bọ́ yẹn away from you ni. O ti ń fún ní wàhálà nìyẹn lójú ẹ. Ọ̀rọ̀ ẹ á máa sú, á dẹ̀ máa sá fún ẹ. Aláṣejù ni ẹ. Èní ni mo ṣe ọ̀rọ̀, èní ni mo ń bá yín sọ yìí. Má ti torí pé mo ní abusing, eléyìí ò ń ṣe abuse. Ó ní torí pé mi mo ní káwọn pè mí, mo ní eléyìí ò ń ṣe abuse. Ìwọ fúnra rẹ ló fẹ́ fúnra ẹ ní hypertension lórí eléyìí. Ìwọ fúnra rẹ ló fẹ́ fúnra rẹ abuse ara ẹ. Ọkùnrin yẹn ti ṣèṣe ọmọlúàbí. ₦45,000, èmi tí mo ń bẹ sọ̀rọ̀ ìdí ọ̀la mi ò rí gbà. Mo ò dẹ èyí tí mo dẹ̀ gbà, ó tẹ́ mi lọ́rùn. ₦45,000 lóṣù, ó dẹ̀ ń gbénu ilé ọ̀fẹ́, ó dẹ̀ ń sanwó school, ó dẹ̀ mọ̀ pé ó bá àwọn ọmọ mi. Kí ni kò ṣe? Ṣé wo ò ṣiṣẹ́ ni? Àwọn ọkùnrin, àwọn obìnrin kan ò tiẹ̀ rí wọ́ 45 kọ́bọ̀rà gbà. Mo ní n tó ṣẹlẹ̀ ní wípé tó bá ti ní kó máa lọ, ṣo mọ̀ pé tó bá ti ní kó máa lọ, o ò ní lè gbé nínú ilé ẹ̀ mọ́. Kó ti mọ̀ pé ìwọ ló máa wá máa sanwó ilé, wàá máa sanwó ilé ńgbà yẹn. Ó ṣeé ṣe bó ṣe ń bẹ sanwó school ọmọ, o lè má lè ní access sí mọ́. So kó ṣòkòtò ẹ, kó mú ṣòkòtò ẹ, kó san gírí. ₦45,000 yẹn olókéré jù. Nísìnyí tó ti ní kó jáde ńlé, wàá lọ gbalé. Ó ti ní kó jáde ńlé, kò ní fún ẹ ní. Ó ṣeé ṣe ₦45,000 yẹn ó lè má dọ̀wọ́ ẹ mọ́, tó lè má dọ̀wọ́ ẹ mọ́. Ó lè jẹ́ ìkan ló máa mú ìsídá ₦45,000 ọkọ máa sanwó owó school ọmọ. Ó ní ẹ kí ni kò ń ṣe? Mo ní kò sí nǹkan tó èmi lè ní kò ṣe fún, torí ìwọ fúnra rẹ ló fàyọ̀jù fọ́. Ṣẹ́rí bẹ́ẹ̀ mi ṣe máa ń ronú. Ẹ má fi pé mò ń support anybody. Mi support ọkùnrin, mi support obìnrin, but tí nǹkan bá ti délẹ̀, a máa sọ ni. So ìwọ obìnrin tó o bá rírú ẹ̀ gbà lọ́wọ́ ọkùnrin tó wà abroad, ₦45,000 lóṣù, tó bí àwọn ọmọ míì, tó dẹ̀ ń gbé nílé ọ̀fẹ́, tó dẹ̀ ń tọ́jú àwọn ọmọ, kí ló tún fẹ́? Kí ni nǹkan tó tún fẹ́? Ẹ rò pé wọ́n ń ṣa owó nílẹ̀ ni? Wọ́n ń ṣa owó nílẹ̀ ìlú òyìnbó. Àwọn èèyàn ń ṣiṣẹ́ ní nǹkan tó rówó. Kí ni nǹkan tó tún fẹ́ tí ò sanwó ilé? Ìwà àtọmọ nìkan ni, o ò dẹ̀ sanwó school ọmọ, o ò sọ bẹ́ẹ̀ ni 45K monthly, ìwọ náà dẹ̀ ń ṣiṣẹ́. Kí ni nǹkan tó tún fẹ́? Kí ló fẹ́ kó tún ṣe? So bẹ́ẹ̀ mi ṣe dájọ́ yẹn nìyẹn. Ó ló ti ní kó máa lọ. ₦45,000 ò kéré o. Reason tí ò ṣe kéré ni pé obìnrin náà láti ṣiṣẹ́, obìnrin náà láti ṣiṣẹ́. Ṣe bẹ́ẹ̀ obìnrin lèmi, èmi ń sọ fún yín pé àwọn obìnrin kan wà tí wọn ò rírú ẹ̀ gbà. So tó bá fún ẹ ₦45,000 lóṣù, tó dẹ̀ ń sanwó school ọmọ, tó dẹ̀ ń gbé nínú ilé ọ̀fẹ́, ò ń gbé ní inú ilé ọ̀fẹ́, ò sanwó ilé, owó ọmọ, ọmọ ọdún 5 àbọ̀ ọmọ ọdún 5, 45,000, wọn náà dẹ̀ ń ṣiṣẹ́, ó ń ṣiṣẹ́ tiẹ̀. Ọkùnrin yẹn ló ń gba kátì ẹ̀ ní pọ́n gba £1,000 níbí báyìí, á sanwó ilé, á sanwó fóònù, á sanwó iná, á sanwó omi. Ẹni tó wà lọ́dọ̀ ẹ̀ á fáwọn mẹ́ta, á fáwọn mẹ́ta ní àwọn ọmọ mẹ́ta ló ti bí sílẹ̀. Báwo ló ṣe fẹ́ kó ṣe ṣe nígbà tó bá kó àfọ̀ owó fún wọn? Ibi tó ń gbé gangan ní owó wo ló kù tó fẹ́ fi ràn níbẹ̀?
Ẹ jẹ́ ká máa wà considerate. Wọn ò ṣàwó nílùú yìí. Ń tẹ́ ẹ rò kọ́ ló ṣe rí. So irú yẹn tó pè mí pé depression yóò ń ṣe depression. Ìwọ fúnra rẹ ló fẹ́ fúnra ẹ ní depression. Ó wà láyé, ó ń béèrè nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́run. Ó wà ní Nàìjíríà, ó ní ó wá lọ ń wo fóònù ọkọ tó wá bẹ́ẹ̀ láti London, tó mọ̀ pé tó bá ti lọ, ìwà tó bá fi fún òun ló máa fún máa sọ pé òun fẹ́ sáré padà wálé wá bá ẹ. Tó bá wà lọ́dọ̀ ẹ, tó ń fìtìná tiẹ̀, tó ń wá, tó ń disturb ẹ, ìjọ tó bá ráyè kò ní wá. Ẹ tó bá ti ń wá lẹ́ẹ̀mejì lọ́dún tẹ́lẹ̀, á sọ di ẹ̀ẹ̀kan, nítorí pé òun fìtìná tiẹ̀, kò gbé wálé wá bá ẹ. O ò ká nǹkan kan mọ́ lọ́wọ́, ìwọ ló lọ wo fóònù. Ó dẹ̀ mọ̀ pé ìwọ nìkan kọ́ ló fẹ́. Ó dẹ̀ mọ̀ pé kò sí lọ́dọ̀, ìlú òyìnbó ló wà. Ó dẹ̀ ń ṣe ojúṣe ẹ̀. Tó bá dẹ̀ dé, kò lọ sùn ta. Ilé tó fi ẹ́ sí ló ń dé sí títí ó máa fi padà lọ. Kí ni tiẹ̀ tó ń sọ fún? Ìwọ ló fúnra rẹ ní depression. So irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, ẹ má máa pè mí, torí àwọn òótọ́ tẹ́ ẹ máa gbọ́ lẹ́nu mi, ẹ lè má like ẹ̀. Èmi á sọ tòótọ́ fún yín. Èmi ò gbarú ẹ̀ rí, mi ò gbá rí dọ̀la, mi ì gbá rí lóṣù dọ̀la. Civil servant lẹni tí mo fẹ́, so mi ì gba ₦45,000 lóṣù rí, mi ì gbá rí. So ìwọ tiẹ̀ sì gbà á, ó yá máa kígbe, kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìyẹn gbọ́ tìta ó jókòó. Ṣé wá rí ẹ̀yin obìnrin tẹ́ wà nínú abusive marriage, tẹ́ wá ń pè mí pé ẹ̀ ń sunkún, ẹ̀ ń ṣe kí lẹ̀ ń sunkún fún? Nǹkan tí ò bá ti pè yín, kí lẹ̀ ń dúró síbẹ̀ fún? Kí lẹ̀ ń dúró síbẹ̀ fún? Kí ni nǹkan tẹ́ ń dúró síbẹ̀ fún? Kí lẹ̀ ń dúró síbẹ̀ fún? Tí ò bá ti pè yín, àwọn nǹkan kan wà tọkùnrin ò gbúdọ̀ force yín láti ṣe, bíi pé kẹ́ wá dó fún. Ẹ jẹ́ n play voice note kan fún yín. Mo rò pé mo fẹ́ drop ẹ̀ lọ́la tẹ́lẹ̀ ni. Ẹ jẹ́ kí n play voice note kan fún yín, kẹ́ wo nǹkan tó ń ṣẹlẹ̀ láyé. Kẹ́ ẹ ra, ẹ jẹ́ ká máa ṣọ́ra. Eléyìí jẹ́ block eléyìí tó ń pè mí lórí fídíò. Ẹ block ẹ jọ̀ọ́. Ọpẹ́ o. Ọ̀nà ẹ jẹ́ n play nǹkan fún yín. Ẹ gbọ́ dáadáa, ẹ̀yin obìnrin, kẹ́ gbọ́. Ẹni tó bá ọkùnrin tó bá ń fi ₦45,000 lẹ̀ lóṣù pẹ̀lú ilé ọ̀fẹ́ nínú ọ̀gbẹlẹ̀ Nàìjíríà, ọ̀gá ni. Ẹ máa gbọ́ o.
Ẹ káàárọ̀ mà. Orúkọ mi ni Yinka. Mo ní èèyàn tó jẹ́ pé ó máa ń bá mi ṣe regularly yẹn, anal sex yẹn.
Anal sex.
But nísìnyí báyìí a ti jà. Ìgbà tá dẹ̀ jà, mo dẹ̀ try láti ṣàlàyé nǹkan tí mò ń face fún, but kò gbọ́ mi. Mo kàn rí pé anytime tí bá ti fẹ́ tọ̀, ìtọ̀ yẹn máa ń jó mi. So tí bá tún wá tọ̀tọ̀ yẹn tó, bóyá mo kúrò ńbẹ̀, mo lọ sínú ilé.
Wọ́n ń do láti fùrọ̀ ní o.
Jábọ́, but kò jábọ́. Tí bá dẹ̀ fẹ́ yàgbẹ́ náà bẹ́ẹ̀ náà, màá máa ranjú, màá make sure pé mo fi rub sára kó tó di pé mo lè ṣe anything lára ìgbẹ́ yẹn. Tí wọ́n yẹ pé tí bá tún wá ní sex pẹ̀lú èèyàn báyìí, tẹ́ni yẹn bá ti nǹkan bọ̀ mí, as in tá bá ní sex, wá dàbí pé ojú gbẹ èyí ló ń dún tó ń ṣẹ́ mi sílẹ̀, dàbí pé ìgbẹ́ fẹ́ jábọ́ ńdìí mi.
Ṣé ń gbọ́? Ṣe rí nǹkan tí anal sex ti sọ́dà?
Ó ti yé yín Tó jẹ́ pé sex yẹn gan ni mí lára tí mi lè ṣe. Ìyẹn ayọ̀tọ̀ ó wá níbì kan nínú pussy mi tó jẹ́ pé tí bá tọwọ́ bọ̀ sí, tí bá tọwọ́ bọ̀ bẹ̀ yẹn, mo máa rí ibì kan tó le gan, tó le, tó le, tó dàbí pé nǹkan dì síbẹ̀, tó le gan lára mi. So ó wá níbi kan tó jẹ́ pé ó ti mímí ibi ẹran ibì kan tó jẹ́ pé ó máa ń ti ẹnu sínú, ó ti wá bó síta, pé ó ti wá wú.
Ó ti ṣe gbọ́, ó ti ní prolapse.
Anytime tí bá ti ní sex báyìí, ìrora ni.
Ó ti ní prolapse.
So kíní yẹn ó ti sú mi mà, ó ti sú mi. So ẹni mo tún wá dẹni tó jẹ́ pé ó ń tilẹ̀kùn mọ́nú ilé all the time. Mo ń tilẹ̀ ara mi mọ́nú ilé ni.
Eléyìí sì ó ti ní depression.
The only thing tí ò lè mú mi ronú tí bá lo oògùn tramadol tí mo sọ fún yín, oògùn yẹn Nìkan ló sì máa ń fún mi happiness for now.
Tramadol ló fi ń gbéra. Tí ò bá lo tramadol, kò lè sùn.
Ó ti sú mi mà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ṣàánú ayé mi, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Ẹ wò nǹkan, ẹ jẹ́ kí n like life tí mo ń live báyìí, ó ti sú mi. Torí oògùn yẹn ó ti wọ̀ mí lára gan. Bọ̀bọ́ yẹn ti dà mí sínú ìrònú láti last year.
Òun ló ti dà mí sínú ìrònú. Ògùn yẹn tí wọ́n tó pé tí mi bá wà ló lè dé báyìí, mo máa ní shock. Gbogbo ara mi máa máa gbóná. Ẹ mọ̀, nǹkan bẹ́ẹ̀ dẹ̀ jẹ́ pé gbogbo even most of my savings orí ẹ̀ ló lọ. Tó jẹ́ pé tí mi bá ti lò báyìí, màá máa kanra gidi gan ni. Màá máa kanra, mi ní fẹ́ bá anybody sọ̀rọ̀. Màá máa kanra gan ni. Tó tí máa ti wá lò nìkan lára mi máa mú dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé tí máa ti ronú, àyà mi máa ń lọ sókè gan, ó máa ń ru. Mi ò mọ̀ tí mo ṣe fẹ́ ṣe. Ó ti sú mi, Ọlọ́run, ó ti sú mi. Mo gbé wàhálà single mother sára. Mo tún face tẹ́lẹ̀ yìí tí ìgbẹ́ yẹn, ẹ wo mi nǹkan ṣe mí wàláì. Kò sẹ́ni tí mo fẹ́ bá rojú ayé mi. Tí ìgbẹ́ yẹn, tí ìgbẹ́ yẹn ti sú mi. Ó dà ẹni bí pé kán ní kóróbó yọ̀ ń di èèyàn.
Ṣé ń gbọ́?
Ni tí bá tó bá ti ń bá mi ní sex báyìí ní ojú ìdí yẹn ṣe máa ń ro mí.
Ẹni tó ń pè yìí, ẹ máa gbọ́. Hello?
Láti Yínká, ẹ̀ka ló máa.
Kí lẹ fẹ́? Kí lẹ ẹ gbọ́ pà ń play nǹkan lórí show?
Ah, mi ò mọ̀ pé wà lórí show.
Ó máa ń ta mí gan. Àbí tí wọ́n tún fẹ́ yàgbẹ́ náà, mo tún feel pain bẹ́yẹn bẹ́yẹn lọ. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Mẹ́rin tí anal sex yẹn jọ̀ọ́, bó tẹ́ bá lè bá mi dá sí àti sí ògùn yẹn, kí èmi náà lè dá dúró, kí n lè live alone, like kọ́kàn mi lè balẹ̀. I need it. Kí n tí ẹ lè move forward. Ibi kò lè dé bọ̀bọ́ yẹn, òun ló wá yẹn jọ 'cause anytime tí bá ti ní pé mi ò ṣe báyìí, wàhálà ni. Mi dẹ̀ ní fẹ́ nǹkan tó jẹ́ pé màá ń ṣe báyìí, òun ni mo ṣe ń ṣe fún un. Anytime bá ti fẹ́ ṣe báyìí, òun ló máa ń lọ get lubricant wá.
Ṣé ń gbọ́?
Okó ẹ̀ dẹ̀ tóbi gan. Okó ẹ̀ tóbi, bó dẹ̀ ṣe tóbi yẹn ló ṣe máa ti bọ́ mi lára. So gbogbo ìgbà yẹn dẹ̀ tí máa ń pariwo wá ní ẹ, òun máa, mo sì máa get adapt to it, mo máa get adapt to it pé kí n má worry, kí n sì máa múra. Tó pé ṣe tóbi yẹn ló ṣe máa rí bọ́ mi lára ní anal mi. So.
Ṣe rí pé ẹ̀yin òbí, ẹ mójú táwọn ọmọ yín. She's just 23, ó ti bímọ, and ẹni tó ń fẹ́ ìyẹn demand pé kó máa do láti fùrọ̀. Ó ń do láti fùrọ̀ nísìnyí. Ó ti wá di wípé ó dàbí pé prolapse ti yọ lábẹ́ ẹ̀. Ó ní nísìnyí tó bá tiẹ̀ wá ń dòun ní ojú òbò gan, fùrọ̀ á máa dùn òun. Tó bá ń dòun lójú òbò, fùrọ̀ á máa dùn. Ó ní tóun bá fẹ́ tọ̀, ìnira ni. Tóun bá fẹ́ gbọ̀nsẹ̀, ìnira ni. Òun ò wá lè sùn láì lo tramadol. Tóun ò bá wá lo tramadol yẹn, òun máa máa gbọ̀n. Ipò òun máa máa gbọ̀n, ó ti ní anxiety, ó ti ní shock anxiety. Ó lóun máa máa gbọ̀n ní tóun ò bá lo tramadol yẹn, pé ní pé nísìn orí tramadol òun lòun relax ẹ, òun ló ní òun rely lé. Without tramadol kò lè sùn. Ẹ tún wá mọ paríparí nǹkan tó ṣe. Bọ̀bọ́ yẹn wá fídíò ẹ̀ nígbà tí wọ́n ń dóra wọn. Bọ̀bọ́ yẹn wá lọ fi sí sex kinní kan online. Ó ní fídíò ẹ̀, fóònù tí bọ̀bọ́ yẹn fi gbé síta tó fi fídíò ẹ̀, bọ̀bọ́ yẹn gba fóònù yẹn lọ. Ó ní kinní yẹn ti wá, ó ti lọ gbé síbì kan ní bíi online kan. Ó ní nísìnyìí òun ò lè jáde nínú ilé mọ́. Òun máa ń tira òun mọ́nú ilé ni, kí n ṣàánú, kí n má jẹ́ kóun kú báyìí. Nàìjíríà ló wà. Nàìjíríà ló wà. Bọ̀bọ́ yẹn padà fi sílẹ̀ ni. Ó ní mo ṣe ń sọ fún yín. I will keep encouraging you, ẹ̀yin obìnrin. Mo ń encourage yín, mo dẹ̀ ń sọ fún yín. Ọkùnrin tó bá nífẹ̀ẹ́, nǹkan tó bá nífẹ̀ẹ́ ló máa bẹ́ ẹ nífẹ̀ẹ́. Ẹ gbọ́ nǹkan tó sọ, kò sí ẹ tó fẹ́ dó nífùrọ̀ tí ò ní ní ìnira. Ó ní bọ̀bọ́ yẹn ló máa lọ ra lubricant wá tó máa fi sí. Ó ní okó bọ̀bọ́ yẹn dẹ̀ tóbi. Ó ní tó bá gbé sí òun ní fùrọ̀ báyìí, ó lóun máa máa pariwo, ó lóun máa máa sọ fóun pé kóun ní sùúrù, òun á get used to it. Pé a máa ní kóun ní sùúrù, òun á get used to it. Ẹ wo nǹkan tó ti cause ọmọ 23 years tó ti ń live on tramadol. Without tramadol kò lè sùn. Without tramadol kò lè live. Ó lóun máa ń gbọ̀n ni. Ṣe rí nǹkan tí etí mi máa ń gbọ́ táwọn èèyàn máa ń sọ fún mi lójúmọ́, ó tó kí etí mi kó ti di. Obìnrin kan pè mí lénìí, ẹni kí lọkọ ẹ ṣe fún? Ọkọ ẹ fi mágùn sí lára. Ó fi mágùn sí lára. Ẹni tó bá sùn sìn, ó wà nínú serious problem. Ṣé is that the kind of marriage tí ẹ fẹ́ find ara yín? Mo sọ pé marriage ò determine success yín. Àtọkùnrin àtobìnrin, marriage ò ń ṣe nǹkan téèyàn manage. Àwọn obìnrin míì wà o tí wọ́n máa ń ṣe àfọwọ́fà, tí wọ́n máa yó tán, tó máa máa wá bẹ́kùbẹ́kù, tí àyọ̀jú máa ń pa.
Irú ìjì ń sìn èyí tó pè mí láàárọ̀ yìí tó ń gba 45,000, irú owó táwa yìí ò rí gbà, tó ń gba 45,000, tó tún ń gbé nínú ilé ọ̀fẹ́, tó tún bá sanwó school ọmọ, tó tún wá sọ pé òun ló ń wo fóònù bóyá ọkùnrin kan, bóyá wọ́n pè. Kí ló kàn mí tí mi ò bá ti rí, tí ò bá ti gbé wá sílé wá bá mi, tí mi ò bá ti rí trait ẹ̀, tí ò sọ fún mi pé òun ò dó mi? Kí ni ẹjọ́, nítorí Ọlọ́run, kí ló kàn mí láti lọ check fóònù ẹ̀? Kí ló kàn yín láti lọ check fóònù ẹ̀? As much as bá sọ wípé àwọn ò fẹ́ abuse, ẹ̀yin náà ẹ má jẹ́ kí wọ́n abuse yín. Torí lady yẹn sọ fún mi pé ó ní ọkọ òun ò nà òun rí, ó níjọ́ tóun check fóònù ẹ̀, ìjọ́ náà lọkọ yẹn gbọ́wọ́ sókè tó nà òun. Àwọn nǹkan míì wà náà tá a máa lè fi provoke ọkùnrin. Ẹ má jẹ́ káwa náà máa provoke ọkùnrin. Ẹ má jẹ́ kí a máa sọ pé nítorí pé wọ́n ti sọ pé no abuse, àwa fúnra wa gan a máa ń engineer abuse. Ẹ má engineer abuse. Ẹ má fúnra yín pé abuse síta. Má check fóònù ọkùnrin tí ò bá ti gbé obìnrin wálé wá bá ẹ, tí ò bá ti answer call àlè lẹ́gbẹ̀ẹ́, tí ò bá ti stop láti má máa dó ẹ. Ọkùnrin tí ò ń ṣe olórí burúkú náà tó fẹ́ mú ilé ẹ̀ dúró, even kókó ẹ má le. Mo ti sọ fún yín, nǹkan tẹ bá lè gbé sórí kí okó yín fi le, tẹ fi máa jẹ́ ọkọ ìyàwó nínú ilé. Torí ara ibi tí problem ti ń bẹ̀rẹ̀ nìyẹn. Nígbà tẹ bá gbóbìnrin sínú ilé tẹ ẹ bá do, of course obìnrin yẹn á máa rò pé something is going on. Á dẹ̀ fẹ́ máa unravel nǹkan tó ń ṣẹlẹ̀. Ibẹ̀ ló ti máa fẹ́ máa tọpinpin phone. Ibẹ̀ ló ti máa fẹ́ máa tọpinpin pé ẹni tẹ́ ń bá sọ̀rọ̀, á fẹ́ lọ máa eavesdrop. Ibẹ̀ ló ti fẹ́ máa ṣọ́ ibi tẹ́ lọ, á fẹ́ máa ṣọ́gbà tẹ́ lọ sọ́fíìsì. Ẹ lè wà lọ́fíìsì kan, á pè yín, iṣẹ́ ti ṣe tán lọ́fíìsì, á mọ̀ọ́mọ̀ pọ̀ ọ́fíìsì yín, òun fẹ́ bọ́kọ òun sọ̀rọ̀ kó lè mọ̀ bóyá. Nítorí wípé kí ni? Ẹ̀yin fúnra yín ẹ ti fàyè sílẹ̀ kóbìnrin máa suspect yín nínú ilé. Ẹ má fi àyè sílẹ̀ kóbìnrin máa suspect yín nínú ilé. Tẹ́ bá fẹ́ ṣe àgbèrè, ẹ lọ wá fóònù méjì. Tẹ́ bá ti wọlé, ẹ pa fóònù àgbèrè. Tẹ́ bá ti wọlé, ẹ má ṣe àfojúdi. Ẹ̀yin ọkùnrin náà, ẹ ń ṣe àfojúdi fóbìnrin, ẹ ń take obìnrin for granted. Ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ má pe obìnrin lójú obìnrin míì. Ẹ má gbé fóònù, ẹ má dojú fóònù bolẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ yín ẹ fi fóònù sí silent, ẹ wá dojú ẹ̀ bolẹ̀ tó bá ti ń ring so that iná yẹn ò ní show, kíyàwó yín má bàa mọ̀. So tẹ bá ti rí pé ó ti ring bá bó ti ń vibrate, ẹ mú ẹ bọ́ta. Gbogbo ìtẹ́ ń ṣe yẹn, ó máa máa affect obìnrin psychologically, ó máa máa affect obìnrin emotionally. Tó bá ti mọ̀ pé o lè ṣe àgbèrè clean and clear away from your woman, jọ nítorí Ọlọ́run, má kúkú ṣe é. Lọ máa fi masturbation àbí wanky wanky kó fi ṣe ìkejì òbò ìyàwó ẹ. Tó bá ti mọ̀ pé o ò lè ṣe kíyàwó ẹ má rí traces ẹ, má wulẹ̀ ṣe rárá. Torí pé ní látàrí ibi tẹ́ bá ti jẹ́ kí wọ́n rí, òun ló máa fà á tó máa fẹ́ lọ máa wo fóònù yín. Òun ló máa fà á tó máa fẹ́ lọ máa tọpinpin. Òun ló máa fà á tó máa fẹ́ lọ máa sọ wípé àwọn fẹ́ lọ, wọ́n máa pe ọ́fíìsì yín pé ẹ jọ̀ọ́, a fẹ́ bọ́kọ wa sọ̀rọ̀, ṣé ó ti kúrò lọ́fíìsì? Látàrí nǹkan tẹ́ bá ṣe ni. Lizzy, ọkùnrin ò lè ṣe é, àfi ọkùnrin tó bá ti sú tí ò dẹ̀ lówó lọ́wọ́ náà máa ní àwọn ò ní. Ọlọ́run ti dá mọ́ wọn. Àwọn tí ò bá ní ṣe ò ní ṣe, torí this question is uncalled for. Àwọn tó bá máa ṣe máa ṣe. But ẹ̀yin obìnrin kan náà, ẹ̀yin fúnra yín gangan gangan, ẹ̀yin gangan fúnra yín ṣe ẹran ìyà lára obìnrin. Ọ̀nà tẹ́ fi máa pera yín lẹ́ran ìyà ní kẹ́ ẹ gbá ọkọ yín létí. Ọ̀nà tẹ́ máa fi pera yín lẹ́yìn ẹran ìyà ní pé kẹ́ ẹ máa tọpinpin fóònù ẹ̀ láì jẹ́ pé bóyá ẹ rí any trait. Ẹ má máa ṣe, pàápàá tọkọ yóò bá sílé tó travel. Ìgbà tó bá ti dé ọ̀dọ̀ yín, ẹ má bá sọ̀rọ̀ obìnrin míì. Ẹ enjoy moment yẹn while it last. Ó ti dọ́dọ̀ yín nìyẹn, ẹ mọ̀ pọ́dọ̀ yín ló wà. Ẹ fọkànbalẹ̀ kẹ́ ẹ dó dáadáa. Ẹ fọkànbalẹ̀ kó lá òbò yín dáadáa. Ẹ fọkànbalẹ̀ kẹ́ fi ẹ̀pọ̀n ẹ̀ ṣeré dáadáa. Ẹ má ronú pé ó ń lọ bóbìnrin mi àbíbò mi ló ti ń bọ̀. Torí tẹ bá ti ń ṣe bẹ́ẹ̀, ọkùnrin máa kà á sí nágì ni. Á dẹ̀ máa jẹ́ kó máa sá fún yín. Ìgbà tó bá ní free moment, free time tó lè lò pé à jẹ́ kí n lọ bá yàwó mi àbí jẹ́ kí n lọ́lé, akọ̀tún wo pé àtúmọ̀délé ń sìn, ẹjọ́ ló máa máa rò. Àwọn nǹkan tí ò sí ló máa máa fẹ́ fi máa fa wàhálà. Á máa withdraw, á máa withdraw, kò ní wá sọ́dọ̀ yín. Á lọ take chance, á lọ take joy nínú ẹlòmíì.
Irú nǹkan báyẹn á dẹ̀ máa affect ẹ̀yin psychologically. Fúnrara yín, ẹ má fúnra yín pé ṣoṣo, ẹ má fúnra yín wá wàhálà fúnra yín. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wà obedient, ẹ dẹ̀ ṣe gbogbo ẹ̀, tí ọkùnrin kan tún mess yín up, please, ẹ kúrò nínú marriage yẹn. Ẹ jẹ́ kí n pe obìnrin, mo sọ fún pé mo máa pè é, torí ọkọ ẹ, according to àwọn obìnrin, ọkọ wọn kúrò nílé because wọ́n fi pé wọ́n ti wá rojọ́ fún mi kí n tó sọ̀rọ̀. Ọkọ tó bá ti kúrò nílé lórí show tá a ṣe lánàá yẹn, bye bye tó yẹ̀yẹ́ máa ní. Má wulẹ̀ pé pọ́n, jẹ́ kó máa bá tiẹ̀ lọ, jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Má padà pé mọ́, má padà bá sọ̀rọ̀ mọ́. Tá bá rí ẹni tí, hello, hello.
Hello, ma.
Hello, ìyá mi, hello.
Hello, ma.
Ìyá, ìjẹ́ mo bá yín sọ̀rọ̀ rí láyé yàtọ̀ sí alẹ́ yìí?
Nọ́mbà mi pè yín rí, wọ́n ní nítorí ọ̀nà ṣe kúrò ní ọ́ní ṣòtẹ́ṣe lánàá pé mo ti wá rojọ́ fún TNT.
Torí ẹ̀ lọkọ yín ṣe kúrò nílé?
Bẹ́ẹ̀ ni, wọ́n ní mo ti wá rojọ́ fún TNT.
Wọ́n lẹ ti wá rojọ́ fún TNT. Ṣé ṣó tí mo ṣe ṣó bá wọn wí ni tó fi lẹ ti wá rojọ́ fún mi?
Gbogbo nǹkan tó ń ṣe pátápátá ni gbogbo nǹkan tó ń ṣe ṣe ló dà pé ń bá wa gbé
Ẹ kí lẹ̀yin ṣe wá, kí lẹ sì wá ń ṣe nínú márèjì yẹn o? Tí ṣó yẹn bá rí lì bá wọn wí, tí wọn ò dẹ̀ wá bẹ̀bẹ̀, tó dẹ̀ mú aṣọ based on that tó jáde, kí lẹ̀yin sì wá ń ṣe nínú márèjì yẹn? Ó yẹ kẹ́ lọ ṣọpẹ́ ní mọ́ṣáláṣí àbí church ni pé wọ́n lọ.
Mi wò pé nítorí mo bímọ márùn-ún fún ni, bọ̀ mo wá wò pé ah, fún anyway ṣá, ti sú wa o.
Gbogbo ẹnu ni mo fi sọ, ọkùnrin tó bá ní gbogbo ìwà tá a kà sílẹ̀ lánàá, tó tí ò dẹ̀ padà wọlé, kó sóbà, kó túbá, tó bọ́ta, kó ṣe ọkùnrin tó yẹ. Ẹranko ọkùnrin ni tí ò yẹ kóbìnrin bá gbé. Gbogbo ẹnu ni mo fi sọ.
Ẹranko gidi ni, ẹranko ni pẹ̀lú ọmọ márùn-ún lọ́wọ́, ẹranko ni.
Ẹranko ọkùnrin ni tí ò yẹ kóbìnrin bá gbé, kó máa bá tiẹ̀ lọ. Bó ṣe lọ yẹn, ẹ lọ ṣe sàárà pé good riddance to bad rubbish. Kẹ lọ ṣe sàárà kọ́nà kó jọ kó kọ́nà bó ṣe lọ yẹn, kó kókú lọ, kó kárùn lọ kúrò nínú ayé yín, kó kó àìṣe rí àlẹ́ ìbáfa ìtó lọ, kọ́nà tuntun kó là fún yín. Irú ọkùnrin yẹn ń ṣe ọkùnrin tó yẹ kéèyàn bá gbé. Tí ò bá lè sóbà, kó bẹ̀bẹ̀, tó nírú àwọn ìwà yẹn, tó dẹ̀ rò pé the next thing ni pé kó má ṣe òun kó ń jáde, tó fi pé bí àìwá rojọ́ fún mi, ó yẹ kẹ́ máa dúpẹ́ pé ó lọ ni.
Ah, Olúwa ṣeun, a dúpẹ́ fọlọ́, Olúwa ṣeun.
Bẹ́ẹ̀ ni. Mo bá yín yọ̀. Tá bá rí ẹni tí ó fẹ́ pè wọlé náà, tí ọkọ ẹ̀ náà bínú jáde, àbí tí ọkọ ẹ̀ ti wá bẹ̀ẹ́ látàrọ ṣóò tá a ṣe lánàá, látàrí ṣóò tá a ṣe lánàá, tó wá bẹ̀ẹ́, tó sọ pé òun á yíwà padà. Tá a bá dẹ̀ rí ẹni tí ọkọ ẹ̀ ò bẹ̀ẹ́, tó jẹ́ pé kàkà tó bẹ̀ẹ́, ṣe ló tún mú lé sí ni pé sẹ́ẹ̀ ó ti lọ rojọ́ jọ, nítorí Ọlọ́run, jẹ́ kó máa lọ. Gbogbo ẹnu ni mo fi sọ. On this note, mo fẹ́ túlé, mo fẹ́ da marriage rú, because kò sí marriage in the first place. Gbogbo àwọn tó wà láta tó pè wọlé lánàá ẹ̀, kò sí tó ní marriage nínú wọn. Ọlọ́run, manage náà ní, ìyà ní gbogbo wọn ní, kò sí tó ní marriage nínú gbogbo àwọn tó pè wọlé lánàá yẹn. Ẹ ní marriage, ẹ kàn ń tọra yín ni. Honestly, ẹ ń tọra yín ni, bí ẹnìkan ẹ ń tọra yín bí ìyá àbèjì tó ní ọmọ kejì ẹ ń kọ́ tó ló wà l'Amẹ́ríkà. Gbogbo ẹ̀yin tẹ́ pè lánàá yẹn pátá, ẹ ní marriage. Ọlọ́run, ẹ ní marriage o. Azeez Afọláyan, mo block ẹ o. Mo ò fẹ́ ru yín lórí platform mi. Ẹ ní marriage, gbogbo ẹ̀yin tẹ́ pè lánàá yẹn, wàláì, ẹ ní marriage. Ẹ lọ mú agolo kòlòbó òróró yín àti epo yín, ẹ lọ tú epo yín fọ̀, ìgò epo yín, kẹ́ ẹ lọ tú fọ̀, kẹ́ ẹ lọ sán ṣòkòtò yín. Ẹ ní marriage, ẹ ń tanra yín ni o. Ẹ ní marriage rárá, ẹ ń tanra yín jẹ ní. Téèyàn kan bá sọ fún yín, tó bá ní oní marriage o, ẹ gbúdọ̀ jáde. Gbogbo ẹ̀yin tẹ́ pè lánàá yẹn, torí ọ̀pọ̀lọpọ̀ yín Mrs lẹ fẹ́ jẹ́, Mrs yẹn dẹ̀ ló ń kó yín jìyà. Àwọn ọkùnrin náà ti rí pé ọ̀pọ̀lọpọ̀ yín kúkú, ọ̀pọ̀lọpọ̀ yín kúkú Mrs. Ẹ fẹ́ jẹ́ Mrs lágbájá, Mrs yẹn dẹ̀ ń ibi báyìí. Bó o bá fẹ́ ọkọ nílùú òyìnbó, kọ́dọ́kọ́ ni kò jórúkọ ọkọ ẹ̀. Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń jórúkọ ọkọ wọn nílùú yìí, orúkọ bàbá wọn náà ń jẹ́. Dandan kọ́ ni wọ́n sọ pé nítorí pé òjò orúkọ ọkọ ẹ̀, so nítorí ẹ̀ orúkọ ọkọ ẹ̀ ó lè jẹ́ nínú certificate nílùú yìí. I'm telling you, ó lè jẹ́ orúkọ ọkọ ẹ̀ nínú certificate nílùú yìí, but o bó bá wù ẹ́ ló lè jẹ́ lórí kínní. Ẹ̀yin lẹ́ ń ka Mrs kú, Mrs tó ló dẹ̀ fẹ́ pa yín kú. Mrs lẹ fẹ́ fi para yín, Mrs lẹ fẹ́ fi para yín, Mrs lẹ fẹ́ fi para yín. Ẹ̀ ń tọra yín ni. Gbogbo ẹ̀yin tẹ́ pè lánàá, ẹ̀ ní marriage, manage lẹ ní, ìyà amukú mẹ́kan lẹ ní, kò sí tó ní marriage nínú yín. Ẹ má tọra yín. Téèyàn kan bá sọ fún yín pé ẹ ní marriage, Ọlọ́run, ẹ ní marriage o. Mi ti ẹ admire yín. Obìnrin kan kò gbúdọ̀ admire gbogbo ẹ̀yin tẹ́ pè lánàá yẹn. Ẹ lọ tú ìgò epo yín fọ̀, ẹ lọ tú ìgò epo yín fọ̀. Tẹ́ ẹ bá dẹ̀ ṣọ́ra, inú ibi tẹ́ wà yẹn, Ọlọ́run jẹ́ kẹ́ jáde live, torí pé kò sí ayọ̀ níbẹ̀, kò sí ìdùnnú níbẹ̀. You need to talk to me. You can talk to me now if you want to talk to me. You can talk to me now. Gbogbo ẹ̀yin you need to talk to me yẹn kò easy kò. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ mùsùlùmí, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ mùsùlùmí, tẹ́ bá fẹ́ ní tí fún àbáyà àti kaftan àti aṣọ tẹ́ lè wọ̀ fún ìtúnu àwẹ̀, ẹ pè ẹ WhatsApp ẹ Already to Wear by Abeni ní orí +2348109176616, +2348109176616. Kẹ́ kàn sí wọn lórí Instagram @alreadytowearbyabeni, +234, ẹ WhatsApp wọn sórí +2348109176616. Ẹ nǹkan tẹ ibi tẹ máa WhatsApp wọn sí ní aṣọ náà ń tà fún Danabix Homes and Properties. Ẹ pè wọ́n sórí +2349047797352, +2349047797352. Fún gbogbo ẹ̀yin tí ẹ ra ilẹ̀ Mòwe, àsìkò ti tó láti lọ gba red copy survey yín is ₦150,000. Shabarikolo.com náà, ẹ lọ download app ẹ lórí Play Store, ẹ̀yin tẹ́ ń lo Android, or kẹ́ lọ shabarikolo.com. Tó bá tún di Wednesday, we will come with another interesting topic. Kí àwọn èèyàn ẹ máa pè wọlé, ẹ jẹ́ ká máa share experience wa pẹ̀lú àwọn èèyàn, ẹ jẹ́ ká máa share experience wa. Gbogbo ẹ̀yin tí ọkọ yín bá ti kúrò nílé látàrí show àná, mo bá yín yọ̀, mo congratulate yín o. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ rírú ẹ̀ mọ́ o. Bọ́n ṣe lọ yẹn, àlọ́ lámilámi là ń rí, ẹnìkan kì í rábọ̀ ẹ̀ o. Wọn ò ní kú, wọn ò ní rùn, ṣùgbọ́n wọn ò ní ya wájú ilé yín mọ́ o. Gbogbo ẹ̀yin tí ọkọ yín kó kúrò nílé nítorí show àná yẹn, ọkọ náà ò ní dẹ̀yìn bọ́lé, Ọlọ́run ò ní jẹ́ kó padà wálé mọ́ o. Mo pàṣẹ ìrọ̀rùn sínú ayé yín, mo pàṣẹ ìtúsílẹ̀ sínú ayé yín. Gbogbo ẹ̀yin tíyàwó yín náà dẹ̀ kó kúrò nílé látàrí show àná, bóyá ó bá wí, Ọlọ́run ò ní jẹ́ kó padà wá mọ́ o. Mo pàṣẹ ìrọ̀rùn sínú ayé yín ní agbára Ọlọ́run. Ọ̀tún ọ̀tún bó ṣe lọ yẹn, tó ṣe kó ẹsẹ̀ ranù lọ yẹn, ọ̀tún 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 á wọnú ilé ayé yín, ìdùnnú á wọnú ilé ayé yín, ríríṣẹ́ á wọnú ayé yín, rírójú ríráyè, aláàánú á dìde fún yín láti gúúsù, láti àríwá, láti wọ̀ oòrùn, láti ìlà oòrùn, aláàánú á dìde. Gbogbo ẹ̀yin tẹ́ ṣì wà nínú bondage, ẹ̀yin tẹ́ wà nínú manage tẹ́ pè ní marriage, Ọlọ́run á tú yín sílẹ̀. Bẹ́ẹ̀ ṣe fẹ́ túra yín, bó bá bẹ́ẹ̀ bá fẹ́ bá bá kọ̀, Olódùmarè á jọba nínú ayé yín, Ọlọ́run á tú yín sílẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ṣì wà nínú marriage ìbànújẹ́, ẹ̀yin tẹ́ wà nínú bondage tẹ́ pè ní marriage, ẹ̀yin tẹ́ wà nínú marriage tẹ́ ń sunkún sórí pillow láàárọ̀, tẹ́ ń sunkún sórí pillow lálẹ́, tẹ́ ń fọ ẹkún mu, Ọlọ́run á fún yín ní òmìnira. Ọlọ́run á fún yín ní òmìnira. Inú á bí àwọn òbí, inú á bí àwọn ìyàwó ọkọ yín. Ọlọ́run á ṣe wọn láyàlé, wọn á jáde kúrò nínú ilé, wọn láwọn ò padà wọlé mọ́. Àyà pa àwọn àlejò wọn, wọn á fìbẹ̀rù jáde níbi kọ́lọ́fín wọn, wọn á kúrò nígbésí ayé yín. Gbogbo ẹ̀yin tẹ́ wà nínú marriage, tẹ́ wà nínú manage tẹ́ pè ní marriage, gbogbo ẹ̀yin tẹ́ wà nínú ìgbèkùn tẹ́ pè ní marriage, Ọlọ́run á tú yín, Ọlọ́run á tú yín, Ọlọ́run á tú yín, Ọlọ́run á tú yín. Gbogbo àwọn ọkọ yín á rìn jáde, wọn ò ní wọlé mọ́. Àwọn ọkọ tó ń fún yín ní ìnira, Àwọn ọkọ tí wọ́n múnú yín dùn, àwọn ọkọ tí wọ́n jẹ́ kí inú yín dùn, àwọn ọkọ tó ń pa yín lẹ́kún, àwọn ìyàwó tó ń pa yín lẹ́kún, wọ́n á jáde, wọ́n láwọn ò ṣe mọ́, wọ́n á bẹ̀ wọ́n tì, wọ́n láwọn ò ní gbà. Ọlọ́run á sún wọn láyà lé, wọn ò ní gbà. Bí ó ti rí nìyẹn o. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ. Mo sì ń bọ̀ níjọ́ Wednesday with another big topic. Ire o. Ẹ má gbà kan doyin ní fùrọ̀ o. Ẹ má gbà kan doyin ní fùrọ̀ o. Ànírógun prolapse o. Ó dàbọ̀.